Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Hayyakumullah. Nípa ọ̀rọ̀ àwọn tí wọ́n ní owó náírà tuntun tíjọba ṣẹ̀ṣẹ̀ tẹ̀ jáde, tí wọ́n wá ń ta fáwọn èèyàn, tí wọ́n ń ta ₦5,000, tí wọ́n fi gba 5,500 ní owó ti tẹ́lẹ̀, àbí tí wọ́n ń gbà ò tó bẹ́ẹ̀ àbójú bẹ́ẹ̀ lọ. Ẹ dákun, eléyìí kó sínú èèwọ̀ Ọlọ́run o, ó kó sínú rìbá o. Anabuwa Muhammad sallallahu alayhi wa sallam nù hadithi tó lẹ́sẹ̀ ńlẹ̀, jọ́ta nabi ń kìlọ̀ ru rìbá báyìí, ó ní azahabu bizahabi walfiddatu bilfiddati mithlan bimithl yadan biyad. Owó góòlù tá a bá fi gbowó góòlù, owó sílvà, owó fàdákà tá a bá fi gba fàdákà, wọn ò gbọ́dọ̀ jura wọn lọ o. Ànábì ní wọn ò gbọ́dọ̀ lé ọ̀kan, ò gbọ́dọ̀ lé sí kan. Ṣẹ́rí tá ànábì pẹ̀lú owó gold, owó sílvà, góòlù, fàdákà níjọ́ náà sallallahu alaihi wasallam, ntọ́rọ́pọ̀ wọn lónìí náà làwọn owó tá ń ná, náírà ní, ríálù ní, dọ́là ní, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èèyàn gbọ́dọ̀ gbogbo ohun tí ó bá lè rí pé ₦1,000 ní, kò gbọ́dọ̀ fi exchange 1,100 àbí 1,500. Ọ̀kan jẹ́ tuntun ní o, ọ̀kan jẹ́ wíwórí ni, kò dáa bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ á jìnnà sí i. Ọ̀rọ̀ rìbá ìṣe tí èèyàn máa fọwọ́ tẹ́tẹ́rẹ́ mú o. Kárántí ọ̀rọ̀ ìmáàmù wa alimami Malik bin Anas rahimahullahu ta'ala. Wọ́n ní ìmáàmù Malik ní laqad tasaffahtu kitaballah wa sunnata nabiyyihi sallallahu alayhi wa sallam falam ajid asharra min ar-riba. Alimami Malik ní gbogbo Alukurani látòkè délẹ̀ mọ́tọ̀, gbogbo sunna anabi náà, hadith anabi mọ́tọ̀ látòkè rẹ̀ délẹ̀ nbí tí mo mà. Èmi ò rí n tó burú lẹ́sẹ̀ tó tayọ rìbá o. Nítorí kíni? Alimami Maliki ní nítorí rìbá yìí lòun ibẹ̀ nìkan lòun ti rí pọ́lọ́ ní fa'dhanu biharbin minallahi wa rasuli. Kọ́lọ́hún pọ̀ wọn bá yẹn jagun, àbí yẹn bọ́ wọn àtòjíṣẹ́ òun jagun. Alimami Maliki lòun ò rí kọ́lọ́hún ó wí báwọn sẹ́sẹ̀ mí àfẹ̀ṣẹ̀ rìbá. Torí náà kìí ṣe ń tó fúyẹ́ o. Ká má gba ṣètọ́ni láyé gbogbo àwa wí, àwọn èèyàn nídìí rẹ̀ ni, àwọn èèyàn wà nínú ìṣòro ní irú ìṣòro wo? Ìṣòro tí àwọn àlùfáà máa wí pé máa sọ haramu di ẹ̀tọ́, ó gbọ́dọ̀ jẹ́ èyí tí ó kan ẹ̀mí àbí tí ó múnira ńláńlá tí ó sún mọ́ ẹ̀mí tẹ̀mí lè fẹ́ bọ́. Irú èyí làwọn àlùfáà ń wí o. Ọ̀rọ̀ exchange new naira note pẹ̀lú old naira note kò dé position yìí. Again ni pé bàbá ní àwọn tó fẹ́ ṣẹ́wó nídìí ẹ̀, sẹ́ni tí ń ṣẹ́ náà nídìí ẹ̀. Kò sí sọ́nà tá a fi ní halali ni fáwọn tí ń ṣẹ́ tá a ní díẹ̀ tí ò ní sọ di halali fáwọn tí ń ṣẹ́ náà. Ìyẹn ni pé ẹni tó ń lọ gbowó ìpamọ́ tí ń tà á, bẹ́ẹ̀ bá lẹ́ni tó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ nídìí rẹ̀, sóun náà nídìí tí ń ṣe òun, àbọ̀fẹ́ mọ̀ọ́mọ̀ tako òfin Ọlọ́run. Bẹ́ẹ̀ ká sì rántí inú hadithu ọ̀gá wa Jabir bin Abdullah radiyallahu anhu, anabi ní la'ana Allahu akila riba wa mukilahu, àtẹni tí ń gba owó èlé àtẹni tí ń fún yàn. Anabi níbi dandan Ọlọ́run kó máa bá gbogbo wọn. Kọ́dà nu hadithi yìí, wa qala hum sawa, anabi ní bákan náà wọ́n rí o. Torí náà ẹ dákun, Ọlọ́run ò ní ní wá lára débi tá a fi ní kùnlá ibo ní halali wa, ibo ní haramu wa. Ẹ dákun, ẹ jẹ́ á sá fún nǹkan báyìí. A gbọ́dọ̀ fi owó kan náà, náírà sí náírà, a gbọ́dọ̀ wọ́n pààrọ̀ ara wọn kọ́ wá ti pọ̀ kan lé sí kan. Èèwọ̀ ni o, èèwọ̀ ni o. Wallahu a'lam wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.